Praise the Lord. Let somebody shout hallelujah. Let somebody shout great hallelujah. Let somebody shout hallelujah. Children of God from all over the world, will you shout hallelujah? Living souls that the Lord has counted worthy to witness the light and the glory of year 2018. Wherever you are watching me live now, will you shout hallelujah? Because the Lord has preserved your soul. Because the Lord has counted you worthy. Because the Lord has given you another opportunity to start again. Because the Lord has given you the grace of a fresh start. Will you shout hallelujah? I want somebody who is listening to me loud and clear. Somebody who can watch me clearly. Wherever you are now, I want you to jump hallelujah, shout hallelujah, sing hallelujah, put on the garment of hallelujah. I want somebody to begin to shout an unlimited hallelujah. Continue to shout hallelujah, hallelujah, hallelujah. Continue to sing a song of hallelujah, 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 hallelujah. Let's see how much hallelujah that you can chant to the King of Kings. Let's see how much hallelujah that you can chant to the Lord of Lords. Let's see how much you can jump, how much you can shout, how much you can jubilate, how much you can show your gratitude. A lot of people fasted more than you. A lot of people are holier than you. A lot of people showed more love than you. A lot of people are so closer to God than you. But listen, hey, the Lord did not grant them the grace and the privilege to witness this brand new year 2018. Is somebody elated there? Is somebody happy? Is there anybody there who is joyous? Whatever you are, will you shout hallelujah? I want you, come on, come on. I want you to hold your wife. Hold your wife by the hands. Hold your wife with your two hands and begin to dance hallelujah. Come on, come on, come on. Give your wife a lovely peck, a loving kiss. Give your wife a kissing hallelujah. Somebody hold on to your husband. Somebody hold on to your husband. And with your husband, will you begin to dance hallelujah? Come on, come on, come on. Surround yourself. Surround yourself with those great children, with those lovely children, and begin to dance, shout, sing hallelujah. Because listen, the Bible told us that it is not by power, it is not by might, but by the Spirit of the Lord, and to him that showeth mercy. It is not by your doing that you are alive today. It is not your prayers that saved you. No, it is not your righteousness that saved you. But we are saved by the grace of God. And the only thing we can return back to that God who has kept us till this moment is to sing hallelujah, shout hallelujah, say hallelujah, dance hallelujah, jump hallelujah, hit hallelujah, drink hallelujah. Somebody begin to magnify my God. Somebody begin to glorify the name of the Lord. Oh, yigi yigi oh, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin máa lólógo jùlọ. Somebody begin to worship the King of Kings. Somebody begin to worship the Lord of Lords. Somebody begin to worship my Father and my God, the lifter up of our heads, the giver of joy, the giver of grace, the one who has counted you and I worthy to be partakers of this great day. Somebody begin to jump for joy. Listen, he has given you another chance. He has given you another opportunity of a fresh start to begin again. And I pray in the mighty name of Jesus. It doesn't matter if you didn't get it right last year, but listen to this reality. This year is your year. You will get it right. You will get it right this year in the mighty name of Jesus. By the power that is above every other power, whether the devil likes it or not, the failure of last year has perished with last year. The failure, the disappointment of last year has been destroyed with year 2017. This is a new season. This is a new time. He said, behold, I will create a new heart, a new heaven, and a new Jerusalem. Yes, because you are in Christ, all things are passed away and all things have become new. I launch you into a season of newness in the name of Jesus. For every man, for every woman that is watching me out there, that believeth in this voice of grace, that believeth in the authority, in the name of Jesus, I am launching you to a season of newness. Yes, begin to rejoice in the glory of new children, new house, new husband, new wife, new life, new wedlock, new achievement, new success in the mighty name of Jesus. This is your year. Yes, I want somebody to declare with sincerity, with authority, that this is my year. Will you type it out? Will you type it out? Will you type it out for the world to see? Yes, I need somebody to declare. I need somebody to prophesy. I need somebody to speak affirmatively that 2018 is my year. Yes, is there anybody there who is releasing this decree? Yes, it is your year. It is your year. Our year, your year, my year of great mercies in the name of Jesus. I welcome you to the very first edition of Voice of Authority that is coming to us live and direct today. The Bible says he sent his word and it healed their diseases. As this word is reaching you live and direct today, it shall heal your life. It shall bring healing to your situation. It shall bring settlement to your destinies in the mighty name of Jesus. This is our year. It is your year. It is my year. It is our year of great mercies. And I decree in the name of Jesus, we will begin to enjoy these great mercies of God throughout our lifetime in the name of Jesus. Now, children of God, before we go into the business of the day, I am wishing us a prosperous and a happy new year. I am wishing every household of faith, every family of Voice of Authority, every members of the Voice of Authority family, I am wishing us a happy new year. And I pray that it shall be a prosperous year for us in the name of Jesus. I am as well using this opportunity to show my appreciation for your unflinching support. Yes, for supporting Voice of Authority and for supporting the brand Sola Odubowale. Thank you for being there. Even when I was away on vacation in Nigeria, I want to appreciate those of you that called me, that sent me messages. Some of you sent me text messages. Some of you sent messages to my inbox. I want to appreciate all the good gestures. And I pray in the name of Jesus, the Lord will reward you with all good things in the name of Jesus. Happy New Year. Happy, happy, happy New Year. Happy New Year. Happy New Year. I decree that throughout this year, it shall make you happy. Events that will bring happiness and joy to your life, to our lives, will not cease in the name of Jesus. Somebody watching me there, shall we pray? Jehovah Jesus Christ, Holy Michael, Lord, we thank you for this grace. We thank you for this opportunity. We thank you, Lord, for giving us the grace to begin again, to start afresh. We thank you for Voice of Authority. We thank you, Lord, for the exploits and achievement of year 2017. We thank you, Lord, because you will do more in year 2018. Be exalted in the name of Jesus. Lord, as we are declaring open afresh the live broadcast of Voice of Authority in year 2018, Jerry Moyama, Jerry Moyama, Jerry Moyama, we declare that you shall go with us, you shall be with us, you shall stay right in front, behind, around, and with us. In the name of Jesus, we decree, Lord, that you will take Voice of Authority and everyone who believeth in this ministry and broadcast to the next level. In the name of Jesus.
Fill every time, fill every moment of Voice of Authority in year 2018 with great testimonies. I pray for your children who are watching us online live today. You will fill their lives, journey, and destinies with great testimonies. For in Jesus' mighty name we have prayed. In Jesus' name we have prayed. Children of God, once again, I welcome you to year 2018. Generally all over the world, whether in the spiritual world, whether in the secular world, whether in the academic world, whether in the medical world, whatever you want to think of, number 18 is regarded as the number of maturity. Number 18 is regarded as the number of maturity. Now, in the movie world, there are some movies you may not be allowed to watch those movies until you clock 18. Now, telling you that when you clock 18, generally it is believed that you are matured to handle great things that you could not handle before. Now, in Nigeria, if you are not 18, you will not be handed over the license to drive. Even though you may be a good driver, even though you might have been learning your driving skills from age 10, but yet you may not be given the permit or the license to drive until you are 18. I'm talking about in Nigeria. That is to tell you that number 18 is a number that carries a whole lot of emphasis in our world. Number 18 is a number of maturity. I release grace into your 2018. Every blessings that you have been yearning for, every glory that you have been asking God for, and you are being regarded as not being matured enough to handle those blessings because you are in your year 2018. Begin to rejoice in the manifestation of those blessings in the name of Jesus. We declare you matured enough for great exploit. We declare you ripe enough for great exploits in the name of Jesus. Listen, there are some testimonies that you were running after. You ran after it throughout year 2017, and yet you could not apprehend it. The reason why you could not lay your hands on those miracles, on those blessings, on those testimonies is because you were not ripe enough. But listen, this is year 2018. You are ripe enough, you are matured enough, you have been incubated and prepared enough to handle those blessings. I decree in the name of Jesus, global blessings, global glory, global achievement that the mind of nobody has ever conceived in your generation. Let it begin to manifest in your life as from today, as from this moment, in the name of Jesus, because you are matured enough, because you are ripe enough to undo them. I decree in the name of Jesus, this blessing shall not elude you in the mighty name of Jesus. Children of God, I told us that for those of you that received the broadcast through my WhatsApp, in order for you to get some assets, you need to, be able to gain access. And before you get access, you need to have the keys. When you have the keys, then you are assured to gain access to whatever you want to gain access or to whatever you want to attain or enter into. And that was why in Matthew chapter 16, verse 19, Jesus told us, he said, today I have handed over to you the keys of the Kingdom of heaven. Listen, there are some prophetic keys, there are some prophetic prayers that the Lord has prepared for us to pray in order for us to gain access to every inheritance and every blessings in year 2018. So we are going to be releasing those 18 master keys, 18 prophetic keys, 18 prophetic prayers. You know, Voice of Authority is a ministry of prayer, and the Lord has always been proving himself in our midst. So there are some prayers, 18 powerful prayers that we need to pray to launch ourselves and to pray ourselves, to pray our way into the glory, into the joy, and into the fulfillment of year 2018. So before we begin to pray those prayers, I need you to share those video now. You know the way we do it on Voice of Authority. So if you are yet to share the video, I am imploring you, can you quickly share the video now? Can you quickly share the video on your wall now? I need you to make your Facebook page a blessing, to your friends and to people around you. You can as well copy the link of this live broadcast and then share it on your WhatsApp with all your friends. You can just copy the link and then post it on your Instagram page, or you can just copy the link and then post it on Twitter for all your friends on social media to partake in the blessings of which you are enjoying. So if you are yet to share the video, I need you to quickly do that now. There is no much time to waste. We want to launch ourselves into the greatness and the blessings of year 2018. So on this note, I pray for every hands. I pray for every fingers that are shared and is sharing this video right now. May you not beg in year 2018. In the name of Jesus. These hands, the hand that is sharing this video, the hand that shared this video today, you will prosper. You will prosper. The Lord will empower your hands with excellence. The Lord will empower your fingers with great productivity, with great profit in the name of Jesus. As you begin to share this video, nothing good in year 2018 shall pass you by. In the name of Jesus. Ẹ jọ̀ọ́ gbogbo èèyàn, ẹ kọ́kọ́rọ́ méje tá a fẹ́ lò, òun ni kọ́kọ́rọ́ àdúrà. Yes. So I may call some prayer points in Yoruba language, but do not bother if I call some prayer points in Yoruba language. That means that was how I received those prayers. But do not bother, because I am going to translate or interpret in English to carry everybody along so that we can flow together on the same Rhema page. So, a ní àwọn kọ́kọ́rọ́ 18 kan tá a fẹ́ lò. Àwọn kọ́kọ́rọ́ àdúrà kan wà tá a fẹ́ fi ṣí ilẹ̀kùn 2018. Ẹ gbọ́, àwọn tó bá fi àdúrà ṣí ilẹ̀kùn ọdún, àwọn nìkan ni wọ́n máa ń rí ọdún ṣe. Yes, it is only those that opened the door of every brand new year with prayers that are fortunate or that are always able enough to rejoice in that year. Gbogbo ọjọ́ tó o bá ti bẹ̀rẹ̀ ọdún, tọdún yẹn pín sí méjì tó o rí nǹkan gbámú níbẹ̀, mo kọ́kọ́ fẹ́ kó o wádìí ara rẹ pé ṣé mo lo kọ́kọ́ àdúrà, ṣé mo lo kọ́kọ́rọ́ àdúrà láti ṣí ilẹ̀kùn irú ọdún bẹ́ẹ̀. So a fẹ́ lo àwọn kọ́kọ́rọ́ àdúrà 18 kan, kọ́kọ́rọ́ àdúrà 18, 18 solid prayer points, 18 prophetic prayers, 18 prophetic arrows, 18 prophetic keys to break our way through into the fulfillment and the joy, the blessings, and the mercy of year 2018. Just before you begin to pray, I place a holy hand of power upon your tongue, and I decree that my God will soak your tongue with authority. Ahọ́n rẹ kó gba agbára, ahọ́n rẹ kó gba àṣẹ, ahọ́n rẹ kó gba iná Ọlọ́run in the name of Jesus.
Every prayers of good intention that you pray with this tongue today shall receive a seal of authority in the name of Jesus. Ẹ gbọ́, gbogbo èèyàn tó ń wò mí, àṣẹ wọnú ahọ́n rẹ lọ, agbára wọnú ẹnu rẹ lọ, iná àṣẹ bẹ̀rẹ̀ sí ń jò lórí ahọ́n rẹ in the name of Jesus. Maybe you have been praying before without answers. Listen, hear me and hear me well. Yìí tó gbà lónìí lórúkọ Jésù, ó rè sí in the name of Jesus. There shall be a response. There shall be a prompt response. There shall be an immediate reply to every prayers that you will pray today in the name of Jesus. Mo wí lẹ́ẹ̀kan sí, as I am preparing you to pray, agbára kó wọnú ahọ́n rẹ lọ, àṣẹ kó wọnú ahọ́n rẹ lọ, iná àdúrà àtàmátàsé kó bẹ̀rẹ̀ sí ń jò ní ẹnu ẹ in the name of Jesus. I release the authority of the prophet. Àṣẹ àwọn wòlíì, mo yọ̀ǹda rẹ̀ fún ọ báyìí in the name of Jesus. The power to pull down and the power to build, I decree in the name of Jesus, it is released in your hand in the name of Jesus. So are we ready to pray now? Àwọn àdúrà yẹn à ní pẹ́ndì ẹ̀, àsáré ṣe pàápàá torí 18 la ṣe ń lọ. Are you ready now? Are you ready now? Ẹ àdúrà àkọ́kọ́ tá a máa gbà, èdè Yorùbá la fi gbà. Kọ́kọ́rọ́ àkọ́kọ́ tá a fẹ́ lò láti ṣí ilẹ̀kùn àkọ́kọ́, the first prophetic keys. We are sending it now. Wherever you are now, I want you to pray. Gbogbo agbára ẹni kò fi gbàdúrà. Pray with every might, pray with every power, because whether the devil likes it or not, this is your year. This is your year. Are we ready to pray now? Níbi tó o bá ti ń gbóhùn mi lọ́wọ́, pariwo ẹ̀mí mímọ́ o. Aha. Nígbà kejì, pariwo ẹ̀mí mímọ́ o. Nígbà kẹta, pariwo ẹ̀mí mímọ́ o. Nínú ọdún yìí, ẹ fi agbára ìgbédìde, ẹ fi bá mi rìn. Ẹ̀mí mímọ́ o, fi agbára ìgbédìde fi bá mi rìnrìn àjò ọdún yìí. Fi agbára ìgbédìde fi bá mi rìnrìn àjò ọdún yìí. Somebody begin to pray this prayer. Father, in the name of Jesus, walk the journey of this year with me with the power of lifting. Somebody begin to pray. Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. Walk the journey of year 2018 with me with the power of lifting. Ẹ̀mí mímọ́, ẹ fi agbára ìgbédìde, ẹ fi bá mi rìnrìn àjò ọdún yìí. Are you praying that prayer? Are you praying that prayer? I will not walk the journey of year 2018 alone. I will not walk it alone. Lord, walk the journey of year 2018. Be with me, walk with me in this journey with the power of lifting. In the name of Jesus. Agbára ìgbédìde láti tayọ gbogbo ẹlẹgbẹ́ mi. Agbára ìgbédìde láti tayọ láàrin àwọn ọ̀rẹ́. The power of lifting to be outstanding. Lord, in the name of Jesus. Lord, in the name of Jesus, walk this year with me with this unique power. In the name of Jesus. Alágbára ńlá o, ẹ fi agbára ìgbédìde, ẹ fi bá mi rìnrìn àjò ọdún yìí. In the name, in the name, in the name, in the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we are prayed. In Jesus' name we are prayed. In Jesus' mighty name we have prayed. We want to quickly use the second key. We want to quickly use the second key. I want you to pray with everything, every power, every spirit that is within you. I want you to approach the throne of grace with all boldness. We have sanctified your mouth. There is authority in your tongue now. There is fire of the Holy Ghost burning in your mouth now. And I want you to use it in your own good. I want you to use it, yes, to prosper your own way. Are we ready to pray now? A fẹ́ gbàdúrà ẹlẹ́ẹ̀kejì. A fẹ́ gbàdúrà ẹlẹ́ẹ̀kejì. Pariwo aṣọ agbe. Yayayayayaya. Pariwo aṣọ agbe. Aṣọ alágbe tá a fi tipátipá wọ̀ fún mi ní year 2017 láti máa ṣàgbé kiri. Aṣọ alágbe tàbí aṣọ agbe tá a fi tipátipá wọ̀ fún mi ní 2017 láti máa ṣàgbé kiri, ní ìṣẹ́jú yìí, Olúwa, ẹ bọ́ ọjọ́ náà in the name of Jesus. Somebody begin to pray. The garment of begging, the garment of begging that was forcefully put upon my neck to limit my journey in year 2017, I command it to catch fire now.
I command it to catch fire. Ẹ̀mí mímọ́ lọ́dún tuntun yìí, mi ò ní ṣàgbé. In the name of Jesus, I will not beg. I will be a giver. I will be a blessing. I will be a blessing. I will be a giver. I will not beg. Every garment of begging on my neck, every garment of begging in my life, every garment of begging attached to my destiny, catch fire now. Aṣọ agbe, agbádá ìṣàgbé, ó yá gbiná sọnù báyìí. Ó yá gbiná sọnù báyìí. Somebody begin to pray this prayer. Somebody begin to pray this prayer. In the name of Jesus. Ẹ̀mí mímọ́ o, mi ò ní gbé ọdún yìí gẹ́gẹ́ bí alágbe. Somebody begin to pray. Àdúrà yẹn ò yé ẹ. Ó yẹ kó o lè gbàdúrà yẹn dáadáa. Mi ò ní gbé ọdún yìí bí alágbe, aṣọ agbe, the garment of begging. I command it to catch fire now. In the name of Jesus. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. In Jesus' mighty name we have prayed. Listen, we are in for a serious business today. And we are there for shooting the third arrow. We want to apply the third key. Are you still there? We want to apply the third key. Ẹ jẹ́ ká gbàdúrà. Shout, "Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. I command the angel of my lifting. I command the angel of my lifting in year 2018 to visit me today. In the name of Jesus." The angel of my lifting of year 2018, the angel of my lifting in year 2018, I command you to visit me today, to visit me today. Màlẹ́kà ìgbédìde mi, áńgẹ́lì ìgbédìde mi nínú ọdún tuntun táwa yìí, I command you to visit me. Ó yá bẹ̀ mí wò, lónìí ni kò bẹ̀ mí wò, lónìí ni kò wọlé tọ̀ mí wá. The angel of my lifting of the year 2018, I command you to visit me today, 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 in the name of Jesus. Let the angel of my lifting, let the angel of my lifting, let it visit me. Somebody is not praying. Listen, the angel of your lifting could be your boss at work. The angel of your lifting could be your friend who is greatly helped, who has money but has refused to help you. I need you to pray now. Yes, gbàdúrà. When we are talking about angels, many times it may not be angels that you cannot see. At times, people that are around you, God may be using them as angels for you. Gbogbo ẹni tọ́lọ́run ṣetán láti lò gẹ́gẹ́ bí áńgẹ́lì gbédìde mi nínú ọdún yìí, ó yẹ máa bọ̀ lọ́dọ̀ mi lónìí. Ẹ bẹ̀ mí wò lónìí. Ẹ bẹ̀ mí wò lónìí. Every angels of my lifting in year 2018, I command to visit me today, to visit me today, to visit me today, to visit me today, to visit me today. In the name of Jesus, in the name of Jesus. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. In Jesus' mighty name we have prayed. Listen, the journey of this world is too delicate to walk alone. The journey of this world is too dangerous to walk alone. When you walk your walk without God, defeat is paramount. When you walk your walk without God, rejection or failure is inevitable, because the journey of this world is a very delicate one. You need a superpower. You need a supernatural power to walk your journey with you. And that is why we are using the key number 4 now. We want to use the key number 4. Ẹ jẹ́ ká gbàdúrà. Pariwo ẹ̀mí mímọ́ o. Nígbà kejì, pariwo ẹ̀mí mímọ́ o. Nígbà kẹta, pariwo ẹ̀mí mímọ́ o. Pẹ̀lú àánú ńlá, ẹ bá mi rìnrìn àjò ọdún yìí. Olúwa o, pẹ̀lú àánú ńlá, ẹ bá mi rìnrìn àjò ọdún yìí. Somebody begin to pray now. Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father, with great mercy, Accompany me in year 2018 with great mercy. Walk the journey of year 2018 with me. I will not walk this journey alone. I will not be alone in this journey. Lord, with great mercy, pẹ̀lú àánú ńlá, ẹ̀mí mímọ́ o, ẹ bá mi rìnrìn àjò ọdún yìí pẹ̀lú àánú ńlá, alágbára ní Síónì, ẹ bá mi rìnrìn àjò ọdún yìí pẹ̀lú àánú ńlá, olórúkọ rẹpẹtẹ o, ẹ bá mi rìnrìn àjò ọdún yìí in the name of Jesus. Somebody pray, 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 pray. Oh, in the name of Jesus. Pẹ̀lú àánú ńlá, Olúwa ẹ bá mi rìnrìn àjò ọdún yìí in the name, walk the journey of this year with me. Mi ò ní dá rìnrìn àjò yìí láì rà láàánú. Mi ò ní dá rìnrìn àjò yìí láì rólóore. Mi ò ní dá rìnrìn àjò yìí láì rólùrànlọ́wọ́. In the name of Jesus. Pẹ̀lú àánú ńlá, Olúwa ẹ bá mi rìnrìn àjò ọdún yìí pẹ̀lú àánú ńlá. Walk the journey of this year with me with great mercy in the name of Jesus. In Jesus' name we have prayed. The Lord is speaking concerning somebody. Yes, I see the name of somebody popping up to my eyes now. And the Lord asked me to release authority. Titilope Ajenifuja. Titilope Ajenifuja. Titilope Ajenifuja. I release authority in your life. Àwọn alábàárù tí ń bá ní gbé tó fi ń fúyẹ́. I just hope you understand Yoruba language. Àwọn alábàárù tó máa ń bá ní gbé táwa fúyẹ́. Yes, you prayed and prayed and prayed and looked at the face of God. Fáwọn alábàárù tí ń bá ní gbé tó ń fúyẹ́ yìí ní year 2017. Ṣùgbọ́n àwọn ogun kan fẹ́ sáwádùúrà rẹ̀, wọ́n fẹ́ sọ́dà láìmọ̀gbà. Títílọpẹ́ Ajénifújà. Àwọn tó máa bá ní gbé tá a wá fúyẹ́, tá a dàbí èèyàn gbẹ́rù kankan. Àwọn tó máa bá ní gbé téèyàn wá dàbí ẹni pé òun nìkan ló mọ̀ ọ́ ṣe. I decree in the name of Jesus, right from the dawn of year 2018, they will locate you. They will locate you. They will locate you. The burden bearers, yes, helpers of destinies that will join hands, team up with you to bear your burdens. I release grace at the dawn of year 2018. Let them locate you now. In the name, in the name, in the name of Jesus. I want us to begin to pray. The Spirit of God is already speaking concerning his people. Yes, I want us to begin to pray. Gbàdúrà ẹ̀ dáadáa. Kọ́lọ́run lè bá ọ sọ̀rọ̀. Yes, we want to use the fifth key. A fẹ́ sáré lu kọ́kọ́rọ́ karùn-ún. A fẹ́ sáré lu kọ́kọ́rọ́ karùn-ún. A fẹ́ sáré lu kọ́kọ́rọ́ karùn-ún. Shout, "Oh God, my Father." Ayayayayaya. Oh God, my Father. Oh God, my Father. Every yoke of discomfort. Every yoke of discomfort that is slowing me down. Every yoke of discomfort that is slowing me down, I command it to fall off. I command it to fall off. I command it to fall off in the name of Jesus. Somebody begin to pray now. Every load of discomfort that is slowing me down, I command it to fall off. Yes, get off me in year 2018 in the name of Jesus. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà yìí ní Yorùbá, pariwo ìṣẹ̀dá mi o. Pariwo ìṣẹ̀dá mi o. Pariwo ìṣẹ̀dá mi o. Gbogbo ẹrù ìnira. Àdúrà yẹn ò yẹ. Pariwo ẹrù ìnira. Sọ nígbà kẹta, ẹrù ìnira tá a rán sáyé mi, tá a dìrù mí to slow me down. Ó yá máa jábọ́ báyìí. Ẹrù ìnira nínú ayé mi máa jábọ́. Ẹrù ìnira nínú ìrìnàjò 2018 mi máa jábọ́. Ẹrù ìnira táwọn alágbára fi agbára dìrù mí. Every load of discomfort, hear ye the word of the Lord. I command you to fall off. Yes, fall off, fall off, fall, fall off and catch fire in the name of Jesus. Somebody pray this prayer. Gbọ́ gbogbo àwọn ohun ìṣògo tó fẹ́ ṣe lọ́dún tó kọjá tó lè ṣe nítorí ẹrù ìnira ni. Tí ẹrù ìnira bá pọ̀ jù láyé yẹn, àti gòkè máa nira. If the load of discomfort is too much in the journey of a child of God, to gain lifting and to gain access will be very difficult. So I command every load of discomfort to fall off now. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà yìí ní Yorùbá, ó yẹ kó o lè gbà dáadáa. Gbogbo ẹrù ìnira táwọn alágbára ayé fi tipátipá dìrù mí kí n má lè tètè rọ́nà lọ, ó yá máa jábọ́ kó máa la iná in the name of Jesus. In the name, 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 in the name of Jesus. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. In Jesus' mighty name we have prayed. Pariwo gbogbo ojú tó ń ṣọ́ mi kiri. Gbogbo ojú tó ń ṣọ́ mi kiri.
Gbogbo ojú tó ń ṣọ́ mi kiri láti bà àṣeyọrí mi jẹ́. Gbogbo ojú tó ń ṣọ́ mi kiri láti bà àṣeyọrí mi jẹ́. Ẹ̀mí mímọ́ ẹ fọ́ dànù lónìí. Somebody begin to pray this prayer. Gbogbo ojú tó ń ṣọ́ mi kiri. Shout, oh God my Father. Oh God my Father. This is the interpretation in English. Oh God my Father. Every monitoring demonic eyes, every monitoring evil eyes that is monitoring me to destroy my success, I command them to go blind in the name of Jesus. Gbogbo ojú tó ń ṣọ́ mi kiri, ojú ayé tó ń ṣọ́ mi kiri, ojú àjèjì tó ń ṣọ́ mi kiri, ojú ìkà tó ń ṣọ́ mi kiri, ojú ọ̀dájú tá a fi ń wògo mi kiri láti bà àṣeyọrí mi jẹ́, ẹ̀mí mímọ́ ti gígùn lónìí, Olúwa fọ́ dànù. Every monitoring eyes, every evil eyes that is monitoring me to spoil my success, to destroy my success, I command them to go blind in the name of Jesus. Olúwa fọ́ dànù, Olúwa fọ́ dànù. Ojú ayé tó ń ṣọ́ mi ká, ojú èṣù tó ń ṣọ́ mi ká, ojú ọ̀dájú tó ń ṣọ́ mi kiri, tó ń tẹ̀lé mi kiri láti bà àṣeyọrí mi jẹ́, ó yá fọ́ dànù in the name of Jesus. Ó yá fọ́ dànù. Mo fẹ́ kó lu àṣẹ, máa pàṣẹ, ó yá fọ́ dànù. I command it to go blind in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. In Jesus' name we have prayed. Listen, there are some people that are evil loads on their hands. Evil loads. When you have this kind of loads in your hand, productivity will be impossible. When you have these loads in your hand, productivity or profitability may be impossible. And that is why we want to pray this prayer. Shout, oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. Every load of debt, every load of debt that is killing my finances, every load of debt that is killing my finances, I command it to catch fire right now. I command it to catch fire right now. In the name of Jesus, load of debt that is killing my finances, I command it to catch fire. Gbogbo ẹrù gbèsè tó ń ba ìṣúná mi jẹ́, gbogbo ẹrù gbèsè tó ń ba ìkójọ mi jẹ́, ó yá gbiná sọ̀rọ̀ báyìí. Somebody begin to pray. Ó jẹ́ gbàdúrà. Àwọn tó ràdúrà gbà nìkan ló rọ́dún ṣe. Àwọn tó ràdúrà gbà lórí ayọ̀ ọdún gbámú. Every load of debt killing my finances, catch fire now. Ẹrù gbèsè tá a gbélé mi lọ́wọ́ láti bà àṣeyọrí mi jẹ́, láti bà ìṣúná mi jẹ́, láti jẹ ìbùkún mi run, mo ní kó gbiná báyìí, mo ní kó gbiná báyìí, mo ní kó gbiná báyìí. In the name of Jesus, I command it to catch fire, catch, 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 catch fire in the name of Jesus. In Jesus' name we have prayed. Ah, ẹ jọ̀ọ́. You see, this particular prayer point that we want to pray is because of me. This particular key that we want to apply, the next key that we want to apply is because of me. Ẹ jẹ́ ká gbà dáadáa. Pariwo ẹlẹ́dàá mi o. Pariwo ẹlẹ́dàá mi o. Pariwo ẹlẹ́dàá mi o. Ayọ̀ ìgbà díẹ̀ mo kọ̀ lọ́dún yìí. Jésù, ayọ̀ ìgbà díẹ̀. Olúwa, mo kọ̀ ní ọdún 2018. Somebody begin to pray now. Ayọ̀ ìgbà díẹ̀. Ayọ̀ tí kì í pẹ́ tán, ayọ̀ tí kì í tọ́jọ́, ayọ̀ tí kì í báni kalẹ̀. Olúwa, mo kọ̀ lọ́dún yìí. Tilétilé mo kọ̀, lórí aya mo kọ̀, lórí àwọn ọmọ mi mo kọ̀, lórí ìrìnàjò mi mo kọ̀. Ayọ̀ ìgbà díẹ̀, Olúwa, mo kọ̀ lọ́dún yìí. Shout, oh God my Father, oh God my Father, oh God my Father, I reject any joy that will not last. Any joy with short lifespan, I reject it this year in the name of Jesus. Joy that would not last, joy that will soon finish, I reject it. Premature joy, joy with short lifespan, I refuse it. I reject it In my year 2018, somebody begin to pray. Ó jẹ́ gbàdúrà yẹn dáadáa. Ayọ̀ Olúwa pẹ́ títí, ayọ̀ títí ayé. Olúwa, mo kọ̀ ayọ̀ ìgbà díẹ̀, ayọ̀ tí kì í pẹ́ tán, ayọ̀ tí kì í pẹ́ yòrò, ayọ̀ tí kì í pẹ́ domi, ayọ̀ tí kì í pẹ́ di story. Olúwa, mo kọ̀ lọ́dún yìí. In the name of Jesus. Ayọ̀ tí ń yára bàjẹ́, ayọ̀ tí ń yára fò lọ, ògo tí ń yára sọnà. Olúwa, mo kọ̀ lọ́dún yìí. Ó jẹ́ gbàdúrà. I want you to reject it with your mouth. I want you to deny it. Yes, joy that will not last forever. Joy with short lifespan. Lord, I reject it. In year 2018, I reject it. Lord, I reject it. Ẹ jẹ́ bẹ́ẹ̀ sì ń gbàdúrà yẹn rárá. Are you praying? Afisi Asakula, are you praying? Adewuyi Yetunde Ajoke, are you praying? Edward Jobaoni, Bisi Ogunbono Akinshade, I decree in the name of Jesus, premature joy will not be your portion in year 2018. Joy that will soon perish will not be your portion. Somebody begin to pray now. Ayọ̀ ìgbà díẹ̀, ayọ̀ tí kì í báni kalẹ̀, ayọ̀ tí kì í tọ́jọ́, ayọ̀ tí ń yára tán. Olúwa, mo kọ̀ ọ́ lọ́dún yìí. Olúwa, mo kọ̀, ìṣẹ̀dá mi kọ̀, ìgbé ayé mi kọ̀, ìpè mi kọ̀, ìdílé mi kọ̀, ayé aya mi kọ̀, ayé àwọn ọmọ mi kọ̀. Ayọ̀ tí ń yára dẹkún, ayọ̀ tí ń yára dìkorò. Olúwa, mo kọ̀ lọ́dún yìí. Ayọ̀ díẹ̀, ẹkún púpọ̀. Olúwa, mo kọ̀ ọ́. Ayọ̀ díẹ̀, ẹkún púpọ̀. Olúwa, mo kọ̀. In the year 2018, somebody begin to pray now. Somebody begin to pray now. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. This particular key is for the parents that are in the house. This particular key is for we parents. So if you are a parent, if you have a child or children, I need you to pray. I need you to pray this prayer very well. Pariwo alágbára ńlá o. Pariwo ẹ̀mí mímọ́ o. Pariwo ẹ̀mí mímọ́ o. Gbogbo agbára tó fẹ́ fọmọ dá mi lóró lọ́dún yìí. Gbogbo agbára tàbí gbogbo alágbára tó fẹ́ fọmọ dá mi lóró ní ìyá 2018, ó yá, fẹ̀mí ara yín di. Ó yá, gbàdúrà yìí. Gbogbo agbára tàbí gbogbo alágbára tó fẹ́ fi ọmọ dá mi lóró ní ìyá 2018, ẹ fẹ̀mí ara yín di. In the name of Jesus, shout, "Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father, every power that wants me to mourn any of my children in year 2018 will not succeed." Somebody begin to pray now. Every power that has been assigned to kill my children prematurely, to kill, every power that has been assigned to bring death into my family, I command they will die instead. They will die instead. Somebody begin to pray now. Somebody begin to pray now. They will die instead. Ó jẹ́ gbàdúrà yẹn dáadáa. Má kọ̀ type ẹnìkan. Máa gbà, máa gbà. Gbogbo agbára tàbí alágbára tó fẹ́ fọmọ dá mi lóró. Gbogbo agbára tàbí alágbára tó fẹ́ kí n sin òkú aya ní year 2018. Ó yẹ fẹ̀mí ara yín di. Àṣẹ jáde pẹ̀lú iná. Somebody is not praying this prayer. I want you to pray. Every power, every kingdom, every power that wants me to suffer the death of children, let them die instead. Let them die instead. In the name of Jesus. Àwọn abiyamọ ò pọ̀ lórí program yìí lẹ́nu. Tó bá pọ̀ lórí program, ó yẹ kí wọ́n gbàdúrà. We don't have good parents. Do we still have good parents on this platform? Do we have, where is Mama Shade Fashola? Where is Victoria Fagana? Where is Williams Omotayo? Where are they? Where is Anaba Moses? Where is Olawale Buraima? Somebody begin to pray this prayer. Pray, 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 pray. Every power that want to waste the lives of my children in year 2018, let them die instead. Annette Thomas, where are you? Annette Thomas, are you praying? Annette Thomas, are you praying? Every power that want to waste away the lives and the destiny of my children in year 2018, let them die instead. Let them die. Mami Christy Falade, are you sure you're praying? Are you sure you are praying? This prayer is so very efficient. Fúnkẹ́ Kíkẹ́ lọ́mọ, are you praying? Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. Gbogbo abiyamọ ẹ gbàdúrà. Gbogbo amọ ẹ gbàdúrà. Gbogbo abiyamọ ẹ gbàdúrà. Alágbára tàbí agbára tàbí ìjọba tá a ti yàn tàbí tá a ti rán láti fọmọ dá mi lóró ní year 2018, kó fẹ̀mí ara rẹ̀ di in the name of Jesus. Kó fẹ̀mí ara rẹ̀ di. Alágbára tàbí agbára tàbí ìjọba tá a ti yàn, tá a ti pèsè sílẹ̀ láti sọ mí dopó rẹ̀kámayàdà. Every power that has been assigned to make me a widow or a widower in year 2018, let them die instead. Let them die instead. Oh yeah, fẹ̀mí ara yín di bẹ́ẹ̀. In the name of Jesus. In Jesus' name we have prayed. I pray for every parents. I pray for myself and every parent watching us live. In year 2018, you will not bury any of your children. Every program of burial, by the power in the blood of Jesus, we wash it away from your household. We wash it away from my household. We wash it away in the name of Jesus. In the name of Jesus. Every living soul that came into 2018 with you, none shall be wasted. None shall perish. In the name of Jesus. In Jesus' name we have prayed. Ẹ jẹ́ sún àdúrà yẹn mọ́wájú. Ẹ jẹ́ sún àdúrà yẹn mọ́wájú o. We are on number 10 now. Kọ́kọ́rọ́ kẹwàá la fẹ́ lò yìí o. We want to use the 10th key. Peradventure, you are just joining us. If you are yet to share this video, I want you to share it now, because every hand that share this video must prosper in 2018. I am referring only to the hands that share this video. Thus saith the Lord. Every hand, every finger that share this video right now, maybe you have shared before, but you are sharing it again. You will prosper in 2018. Ní ọjà ògo, o ò ní pàdánù. Sáré bá mi share ẹ̀ lẹ́ẹ̀kan sí. Bóyá o ti share ẹ̀ tẹ́lẹ̀, it doesn't matter. But lọ́la pé o tún share ẹ̀ lẹ́ẹ̀kan sí. In 2018, you will be productive in the name of Jesus. Gbọ́, mo gbàdúrà, ọwọ́ tó fi share fídíò yìí, wọ́n máa fi tọ́ka ire sí ẹ. In the name, in the name, in the name of Jesus. Let us quickly use the 10th key. Let us use the 10th key. Let us use the 10th key. Àdúrà eléyìí ní agbára. Ẹ jẹ́ ká gbàdúrà. Pariwo ẹ̀mí mímọ́. Pariwo ẹ̀mí mímọ́ o. Pariwo ẹ̀mí mímọ́ o. Ọwọ́ àjèjì àtọwọ́ ajúnilọ. Ọwọ́ méjì ni o. Tó o bá wo èèyàn báyìí, wàá rí pé ọwọ́ méjì lèèyàn ní. Ọwọ́ méjì ni ẹ̀dá ní. Pariwo ọwọ́ àjèjì àti ọwọ́ ajúnilọ èyí tó máa ń já mi bọ́ lọ́dọọdún. Ọwọ́ àjèjì àtọwọ́ ajúnilọ tó máa ń já mi bọ́ lórí àkàbà ògo lọ́dọọdún. Ó yá, gbẹ sọnù lónìí. Somebody begin to pray. Ọwọ́ àjèjì àtọwọ́ ajúnilọ tó máa ń já mi bọ́ nígbà tí n bá fẹ́ gòkè lọ́dọọdún lónìí, kó gbẹ dànù. Shout, "Oh God, my Father." Those of you praying in English, listen and listen. Oh God, my Father. Oh God, my Father, every strange hands and every superior hands that is always bringing me down, that is always bringing me down every year, I command it to dry. I command it to dry. I command it to dry. Somebody begin to pray. Oh God, my Father, every strange hands, every superior hands, every supernatural hands that is always bringing me down from the pinnacle or the ladder of success every year, I command it to catch fire. Yes, catch fire. Somebody begin to decree fire. Begin to decree. Begin to decree fire in the name of Jesus. Ọwọ́ àjèjì àtọwọ́ àjùnilọ tó máa ń já mi bọ́ lọ́dọọdún, tó ń ṣe anniversary ìjábọ́, tó ń ṣe anniversary jíjáni bọ́ nínú ayé mi lónìí ní kẹ́ ẹ gbẹ sọnù. You are not praying this prayer. I want you to pray for yourself. I will still pray for. Máa gbàdúrà. Ọwọ́ àjèjì, ọwọ́ àjùnilọ tó máa ń já mi bọ́ lọ́dọọdún, tó ń ba ọdún jẹ́ mọ́ mi lọ́wọ́, tí ò ń jẹ́ rọ́dún ṣe.
Òní ni kó gbẹ. Every strange hands catch fire. Superior hands that is always pulling me down, that is always bringing me down, I command it to catch fire in the name of Jesus. Somebody begin to pray. Start your new year with prayer. Ọwọ́ àjèjì àtọwọ́ ajúnilọ tó ń já ọkọ mi bọ́, tó ń já aya mi bọ́ níbi oríire, ó yá gbiná. Ó gbàdúrà ẹ̀ dáadáa. Every strange hands, every strange hands that is always bringing me down every year, strange hands pulling me down annually, catch fire now. Catch, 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 catch fire in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. In Jesus' name we have prayed. Please, I want the English teachers in our midst to quickly interpret this next prayer for me. Oh, please assist me in interpretation or translating this particular prayer point that we want to pray now. Ẹ jẹ́ ká gbàdúrà yìí o. Ẹ jẹ́ ká gbàdúrà yìí o. Pariwo ẹrù má tẹ́gbẹ́. Ẹrù tí kì í jẹ́ kéèyàn tẹ́gbẹ́. Táyé dìrù mí, ó yá fi ayé mi lẹ̀ lónìí. In the name of Jesus. Ẹrù má tẹ́gbẹ́. Ẹrù, gbogbo ẹrù àti àjàgà tí kì í jẹ́ kéèyàn tẹ́gbẹ́, tó ń ba ọdún jẹ́ mọ́ mi lọ́wọ́, ó yá fi ayé mi lẹ̀ lónìí. Somebody begin to pray. Pray this prayer. Use this key. Use this prophetic key. Ẹrù má tẹ́gbẹ́. Ẹrù àìtẹ́gbẹ́, àjàgà má tẹ́gbẹ́ tó fi ń tẹ̀ mí mọ́lẹ̀, ó yá fi ayé mi lẹ̀. Every load, ẹ jọ̀ọ́ assist me, ẹ assist me pẹ̀lú òyìnbó yìí. Every load of má tẹ́gbẹ́, yes, ó yá depart from my life now. Ẹrù má tẹ́gbẹ́, àjàgà má tẹ́gbẹ́. I decree in the name of Jesus, every load that is killing my promotion, every load of retrogression, every load of retrogression, yes, I command it to depart from my life now. In the name of Jesus. Ẹrù má tẹ́gbẹ́ tó fi ń rì mí mọ́lẹ̀, tó jẹ́ ń tẹ́gbẹ́, àwọn tá a jọ bẹ̀rẹ̀ tí mo wá ń wò wọ́n níwájú, ó yá fi ayé mi lẹ̀. Ó jẹ́ gbàdúrà. Victoria Fajana gbàdúrà, Fúnkẹ́ Kíkẹ́ lọ́mọ gbàdúrà, Ọpẹ́yẹmí Lawal gbàdúrà, and then Thomas begin to pray that every load of retrogression, every load that is slowing me down, every load that is causing stagnation, every load that will not make me rise like my colleagues, that will not make me rise like my mates, that is assigned to my life, I command it to depart now. Yes, somebody pray. I command it to depart. I command it to depart. I command it to depart in the name of Jesus. In Jesus' name we have prayed. Let us quickly use the next key. Agbára, pariwo gbogbo agbára tó ń lùlù ogun sí mi létí. Yeah, when they begin to drum a battle cry to your ear, when they begin to drum a battle cry to the ears of the children of a child of God, then you begin to run without nobody chasing you. You begin to run. Yes, when they begin to drum this kind of drum to the ear of a child of God, it is to kill your peace of mind. Yeah, that is why we want to pray. Shout, oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. Every drums of war, every drums of battle that is being drummed to my ear to kill my peace of mind, I command it to catch fire now. In the name of Jesus. Drums of war, drums of battle that is being drummed to my ear to chase me out of my place of placement, to chase me out of my place of settlement, I command it to catch fire now. Àwọn agbára, pariwo gbogbo agbára, gbogbo agbára tó ń lùlù ogun sétí mi láti pa ìfọ̀kànbalẹ̀ mi, gbogbo agbára tó ń lùlù ogun sí etí mi. Have you forgotten what happened in Syria? The Bible told us in Samaria, as the lepers were coming, the Syrians left their belongings because they were hearing the noise of battle. There was no battle, but they were hearing the noise of battle, and they left their belongings and they ran away, and strangers came to eat the profit of their labor. Somebody begin to pray. Every power that want to chase me away from my land of productivity by drumming battle to my ear, I command them to lose their hold. Gbogbo agbára tó ń lùlù ogun sí mi létí, ẹ ṣíwọ́ lọ́rọ̀ mi. In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. In Jesus' name we are prayed.
Now, in Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. I will pray. In Jesus' mighty name we have prayed. We want to use the next key. We want to use the next key. A máa bẹ Ọlọ́run. Pariwo ẹ̀mí mímọ́ o. Nígbà kejì, pariwo ẹ̀mí mímọ́ o. Nígbà kẹta, pariwo ẹ̀mí mímọ́ o. Ẹ fàyè gbà mí lọ́dún yìí. Yes, when the next particular prayer that I want to pray, I want you to create room for yourself. I want you to create room. Yes, create room for yourself. Shout, "Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. In this year 2018, enlarge my territory. Enlarge my territory. Enlarge my territory." Somebody begin to pray. Enlarge my territory. Ọba àwọn ọba o, ẹ fàyè gbà mí lọ́dún yìí. Mo fẹ́ dára. Mo fẹ́ ṣọlá, mo fẹ́ ṣògo. Ẹ̀mí mímọ́ o, lọ́dún yẹn fàyè gbà mí. Ẹ gbọ́, ohun tá a bá fàyè gbà yàn, kó pẹ́gbẹ́gbẹ̀rún wòlíì kò lè rí ṣe. Ẹ jẹ́ gbàdúrà. Ọba àwọn ọba, ẹ fàyè gbà mí lọ́dún yìí. Enlarge my coast. Enlarge my territory. In year 2018, I need more room. I need more space. Lord, enlarge, enlarge, enlarge in my ministry. Enlarge my coast. Enlarge my coast. I want to reach out more. Enlarge my territory. In the name of Jesus, to the farthest part of the heart, to the farthest part of the heart, to the farthest part of the world. Enlarge my territory. My Father, my Father. Ẹ fàyè gbà mí ní 2018. Somebody begin to pray. Mention 2018. Mention 2018. In year 2018, I shall be enlarged. I will expand. I will grow. In the name of Jesus, I will grow. I will grow. Olúwa, ẹ fàyè gbà mí. Mo fẹ́ ṣe rere lọ́dún yìí, Olúwa, ẹ fàyè gbà mí. Ọba àwọn ọba, ẹ fàyè gbà mí. Mo fẹ́ làlùyọ lọ́dún yìí, Olúwa, ẹ fàyè gbà mí. Èmi náà fẹ́ gbé nǹkan rere ṣe. Máa gbàdúrà yẹn bẹ́ẹ̀ yẹn o. Èmi náà fẹ́ gbé nǹkan rere ṣe. Mo fẹ́ ṣàjọyọ̀. Mo fẹ́ kí gbogbo ayé bá ń dúpẹ́. Olúwa, ẹ fàyè gbà mí nínú ọdún yìí. Ẹ fi àyè gbà mí. Gbogbo agbára tó ní mi ò ní ráàyè, ó yá, lànà sọnù. Enlarge my coast in the name of Jesus. In Jesus' name we have prayed. In Jesus' mighty name we have prayed. Shout, "Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. Every power that is sending me back. Every power that is sending me back. Every power that is sending me back, I command them to die. Today, let them die. In the name of Jesus." Ẹ̀mí mímọ́ o, gbogbo agbára tí ń dá mi padà sẹ́yìn. Gbogbo agbára tó ń bi mí ní foolish question. Gbogbo agbára tó ń bi mí pé kí ni mò ń ṣe wájú. Gbogbo agbára tí ń dá mi padà sẹ́yìn. Ó yá, lórúkọ Jésù, ẹ lànà. Somebody begin to pray. Yes, somebody begin to pray. Pray, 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 pray. Made Ili, I hope you are praying. Funke Kikelomo, Afizi, Asakula, Immaculate Mary. Oh, that's my shepherd's wife. That is my beautiful, gorgeous shepherd wife. We are so blessed to have you in our midst today. Are you praying? Are you praying? Are you praying? Somebody begin to pray. Somebody begin to pray. Gbogbo agbára tí ń dá mi padà sẹ́yìn. Àwọn agbára tó ń béèrè lọ́wọ́ mi kí ni mò ń ṣe wájú, tó wá ń fi agbára dá mi padà sẹ́yìn. Ó yá, kú, ẹ dòkú lórí ọ̀rọ̀ mi. Every power that is relegating me, renegable, every power that is relegating me, every power that is asking me foolish questions, that what am I doing in front, that is sending me back to the behind, I command them to die. Every mouth, every power, every kingdom, every principalities that is sending me back, that is sending me back, that is sending me back, that is relegating me, that is assigned to relegate me, I command them to die by the power in the name of Jesus. I command them to die. Agbára tí ń dá mi padà sẹ́yìn, agbára tí ń dá mi padà sẹ́yìn, lónìí ni kẹ́ ẹ dòkú, lónìí ni kẹ́ ẹ dòkú, lónìí ni kẹ́ ẹ dòkú. Agbára tí ń ní pé kí ni mò ń ṣe wájú tó ń dá mi padà. Every power that is sending me back, hear the word of God. This is the dawn of year 2018. I command them to die. I command them to die. Gbogbo agbára tó ń bi mí foolish question pé kí ni mò ń ṣe láwùjọ àwọn olóríire, òun tó wá ń dá mi padà, agbára ilé bàbá mi, agbára ilé ìyá mi, Powers of my father's house, powers of my mother's house that is relegating me, that is sending me back, I command them to die. In the name of Jesus. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. Shout, oh God, my Father. Yes, I think this is key number 15. After this, we have three more and we are done. This is key number 15. Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. Every hand of the devil in my work, every hand of the devil in my work that is assigned to kill my profit, every hand of the devil in my work, in my business, in my job, in my destiny that is assigned to hit my profit or to kill my profit, I command them to fall off and dry. I command them to dry. Somebody begin to pray now. In the name of Jesus, begin to pray. Ẹ̀mí mímọ́, ọwọ́ èṣù lórí iṣẹ́ mi, ọwọ́ èṣù nínú ayé mi, ọwọ́ èṣù nínú ọjà mi tó ń jẹ èrè mi, ó yá kó gbẹ sọnù. Ọwọ́ èṣù tá a gbé lórí ayé mi, ọwọ́ èṣù tá a gbé lórí iṣẹ́ mi, every hand of the devil that is placed upon my destiny, that is placed upon my life, ọwọ́ èṣù lórí ìgbéyàwó mi, ó yá gbiná sọnù. Ọwọ́ èṣù tá a gbé lórí ọjà mi láti gba èrè lọ́wọ́ mi, every hand of the devil that is on my business, that is in my work, that is upon my job to kill or to hit my profit, I command them to dry now. Ó jẹ́ gbàdúrà yẹn dáadáa. That is kọ́kọ́rọ́ number 15. Ọwọ́ èṣù lórí ayé mi, gbẹ dànù. In the name of Jesus. Hey, sister, I want you to pray. Oh, sister, pray. You are 30 years old this year and you don't even have any hope of a man to marry. You are 30, you are 35, and there is nobody in your life now. The hand of the devil is on your life. You need to pray now. Every hand of the devil on my relationship, on my marital status, on my marriage, oh yeah, catch fire. I command it to catch fire. Ọwọ́ èṣù lórí ayé mi, ó yá gbẹ dànù bẹ́ẹ̀. Ọwọ́ èṣù lórí admission mi, the hand of the devil on my admission, the hand of the devil on my visa, the hand of the devil on my green card, catch fire now. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we have prayed. Hey. Oh, the next prayer point is because of me. That is why you see me dancing already. The next prayer point is because of me. Yes, by the time I am praying, everybody please just be shouting amen. Be pointing at me and be shouting amen. Or be kuku be praying for me. Because the next prayer point is for me. Pariwo alágbára ńlá o. Pariwo alágbára ńlá o. Pariwo alágbára ńlá o. Yàrá àánú tá a ti lé mi jáde. Yàrá àánú, yàrá ibi tá àánú wà, yàrá ibi tó ríre wà tí wọ́n ti lé mi jáde lónìí, Olúwa dá mi padà pẹ̀lú agbára ńlá. Olúwa dá mi padà. Yes, you can see that that prayer is for me. Ẹ̀mí mímọ́ o, yàrá àánú tógun ayé ti lé mi jáde ní ìyá 2017, tó jẹ́ ráàánú gbà, tó jẹ́ ríre lè, tó jẹ́ ríre ṣe, tó jẹ́ rógo mi lò, ó yá dá mi padà rẹ síbẹ̀. Oh God, my Father, oh God, my Father, oh God, my Father, every power that has chased me away from the mercy room, the mercy room that they chased me out of, Lord, by your power, restore me back there, restore me back there, restore me back there. In the name of Jesus, the mercy room that they chased me out of, Lord, today, restore me back. Ó jẹ́ gbàdúrà yẹn dáadáa. Ẹ̀mí mímọ́ o, yàrá àánú níbi táwọn èèyàn ti ń ṣoríire, níbi táwọn èèyàn ti ń ra àánú gbà, níbi tó ti ń rí tí wọ́n ṣe, tógun ayé ti lé mi jáde. Olúwa, lórúkọ Jésù, ọwọ́ agbára dá mi padà síbẹ̀. Àdúrà yóò yẹ tó bá yẹ wá gbà. Àwọn àdúrà tó nílò ní 2018 rè. These are the kind of prayers that you need to begin your year with. The room of mercy, this the large room of mercy that I was chased out of. Let your power return me back there. Let your power restore me back there. Let your power restore me back there. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we have prayed.
Lẹ́yìn eléyìí ó kẹyọ kan. Wàá rí pé àwọn àdúrà mẹ́ta tó kù yẹn ó lágbára. Lẹ́yìn eléyìí ó kẹyọ kan. Pariwo afinimọ̀nà. Ó yà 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 yà. Nígbà kejì, pariwo afinimọ̀nà. Nígbà kẹta, afinimọ̀nà tí ayé mi nílò láàrin òní sí 40 days. Ó yá, ẹ̀mí mọ́ gbé mi pàdé ẹ̀. Afinimọ̀nà, ẹni tó máa fi mí mọ̀nà, ẹni tó máa tọ́ mi sọ́nà, ẹni tó máa mú mi dání pé ọ̀nà tó ń bá gùn kéré, ẹni tó máa mú mi dání ibi tó ń gbà sórí rere. Olúwa, between now and the next 40 days, ó yá, gbé mi pàdé ẹ̀. In the name of Jesus, shout, oh God my Father, oh God my Father, oh God my Father, the pathfinder. Yes. Begin to pray. The pathfinder that will lead me to my place of rejoicing, to my place of glorification. Between now and the next 40 days, connect us together. Connect us, connect us together. In the name of Jesus. Somebody begin to pray. Pray that prayer very well. Afinimọ̀nà, afinimọ̀nà, afinimọ̀nà tó máa mú mi dání lọ síbi tí màá ti ṣògo. Afinimọ̀nà tó máa di ọwọ́ mi mú lọ sáwùjọ àwọn tó máa help mi. Afinimọ̀nà tó máa tọ́ mi sọ́nà tí wọ́n ń bá gùnkè láàrin òní sí 40 days. Somebody begin to pray now. Between now and the next 40 days, connect me with my pathfinder. Connect me with my helper, the one that will navigate my life to the top, the one that will navigate my destiny to the top. Between now and the next 40 days, let there be a connection. Ṣé ń gbàdúrà yìí ṣá? Afinimọ̀nà tó máa dì mí lọ́wọ́ mú, tọrọ mi ò ní sú, tá a gbá mi lọ́wọ́ máyì tí màá fi dókè. Afinimọ̀nà tó máa di ọwọ́ mi mú títí títí màá fi bá wọn ọba jẹ́. Afinimọ̀nà tọrọ mi ò ní sú. Afinimọ̀nà àtàlátìlẹ́yìn tí ò ní já mi bọ́ lójijì. Afinimọ̀nà tí ò ní padà lẹ́yìn mi. Afinimọ̀nà tí ò ní padà tú mi láṣìírí, tó máa dì mí lọ́wọ́ báyìí níbi wọ́n gbé ṣoríire láàrin òní sí 40 days, níbikíbi tó lè wà, wherever you may be, in the east, in the west, in the north, in the south, Lord, connect me with him or her in the name of Jesus. Whether him or whether her, Lord, let there be a connection. Afinimọ̀nà, ẹni tó máa dì mí lọ́wọ́ mú débi tí màá fi gòkè, ẹni tó máa dì mí lọ́wọ́ mú lọ síbi táyé mi àti lójútùú, ẹni tí ó di àwọn ọmọ mi lọ́wọ́ mú síbi táyé mi àti nítumọ̀ láàrin òní sí 40 days. Between the 40 days, the first 40 days of this year, connect us together, connect us. Ìṣẹ̀lẹ̀ tó máa connect wa, ẹ̀mí mímọ́ jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ in the name of Jesus. In Jesus' name we have prayed. In Jesus' mighty name we are prayed. Lastly, we want to use the key number 18. We want to use the 18th key now. Are you ready now? I congratulate you. We want to use the 18th key, and then you begin to enjoy throughout your year 2018. Shout, "Oh God, my Father." Oh, we are so blessed today. My friend and father in ministry, Babatunde Osebi Rama. That is Woli Rama, is online watching us. God bless you, Woli Rama. God bless you. God bless you. That is the prophet of God on the mountain of prayer in Abuja. We are so blessed to have you in our midst today. Listen, listen. The people of God, the men of God, the kingdom giants are in our midst, fellowshipping with us today. That is an assurance that your year 2018 is a blessed year. Olúwa ní gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí fẹ́yàn kan. Afinimọ̀nà tó o nílò tó máa dì ẹ́ lọ́wọ́ mú báyìí níbi tó o ti máa ṣoríire. Afinimọ̀nà tí ayé rẹ nílò tọ́rọ̀ rẹ ò ní sú tó máa gbá ẹ lọ́wọ́ báyìí lọ sí yàrá òkè níbi tó gbé ń ṣoríire. Listen, between now and the next 40 days, ó yá lọ pàdé ẹ̀, ó yá lọ pàdé ẹ̀, ó yá lọ pàdé ẹ̀. Ẹni tó o máa bá pàdé táyé rẹ̀ á fi nítumọ̀. The man that you will meet that will give your life a meaning. The lady or the woman that you will meet that will give your life a meaning. I command between the first 40 days of year 2018, go and meet him. I say, go and meet her. You will be connected in the name of Jesus. I release grace I release authority into your life. That man, that woman that has been assigned to take you forward, I command, go and meet with him or her in the name of Jesus. Let us quickly use the 18th key and we are done. Let us quickly use the 18th key. God bless you, sir. God bless you. God bless you. God bless you. Well done. The Lord will strengthen you, my prophet. Thank you. The Lord will strengthen you too, Wolirama. In the name of Jesus. In the name, in the name. We want to use the last key, the 18th key for the year 2018. Shout, Oh God, my Father. Oh God, my Father. Oh God, my Father. Grant me access. Grant me access to endless celebrations in this year. Àdúrà yẹn ò yé. Grant me access to endless celebrations in this year. Somebody begin to pray now. My Father, my Father, my Father, my Father, I want to celebrate. Give me access. Fàyè gbà mí láti ṣàjọyọ̀ lọ́pọ̀lọpọ̀. Olúwa, èmi mo ní prayer yìí o. Ẹ̀mí mímọ́ o, ẹ fàyè gbà mí. I want to celebrate. Lord, grant me access to endless celebration, from one celebration to another celebration in year 2018. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, grant me access to unlimited celebrations in this year. Grant me access to endless celebrations in year 2018. In the name of Jesus. Àjọyọ̀ tí ò ní tán, oríire tí ò ní tán, Olúwa o, ẹ fàyè gbà mí láti ṣerú oore bẹ́ẹ̀ nínú ọdún yìí. In the name of Jesus, grant me access to unlimited celebrations in the name of Jesus. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. In Jesus' mighty name we have prayed. I want to pray for you. I want to pray for you. Can you stretch your two palms? Father, in the name of Jesus, I release grace and authority in the lives of people that are watching us live now. I command in the name of Jesus, between the first 40 days, within the first 40 days of this year, go and rejoice in the name of Jesus. Wọ́n pe òjò kan ní òjò àkọ́rọ̀. Yes, the first rain, the first rain. I am talking about spiritual rain now. The first rain of blessing, of abundance in year 2018. I command it to begin to fall upon your head now. Òjò àkọ́rọ̀ fún ìbùkún àti ògo. Listen, because you believe in this calling, as you are under the sound of my voice, let the first rain of abundant blessing in year 2018 begin to fall upon your head now. Let it begin to fall upon your house now. Let it begin to fall upon your business now. In the name of Jesus. Hear me. This is the word of authority. It is the word of the prophet. If everybody are failing around you, if everybody fails around you in year 2018, you will not fail. You will not fail. It will be very impossible for you to fail in year 2018. In the name of Jesus, every programs of failure in your life is terminated. Is terminated. Gbọ́, gbogbo ẹni tó ń wò mí lọ́dún yìí, o máa rọ́pẹ́ dú, o máa rọ́pẹ́ ṣe, o máa rẹ́rìí jẹ́. In the name of Jesus, you will have a testimony. You will have a testimony. Oh, no, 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 no. The Lord asked me to speak to somebody. Powers that has been stealing away from you. Àwọn agbára tí ń já nǹkan gbà lọ́wọ́ rẹ̀. Àwọn agbára tí ń jí lọ́wọ́ rẹ̀. Every power that is stealing away from you, I command them to die now. In the name of Jesus, every power of spiritual robbery, powers that is robbing you of your glory in the dream, I command them to catch fire. In the name of Jesus, you will have a testimony. You will have a testimony. You will have a testimony in the name of Jesus. The Lord said it is our year of great mercies. I command in the name of Jesus, you will enjoy the abundant mercy of God in this year. It shall be well with you. I launch you into a year of multiple celebration. I launch you into a season of multiple celebrations. So shall it be. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. In Jesus' mighty name we have prayed. Amen. This prayer continues tomorrow at 1 p.m. This prayer Whether you like it, o fẹ́ o kọ̀, ó máa dá fún ẹ lọ́dún yìí. Ó máa rí tiẹ̀ ṣe o. So I want you to get prepared. This prayer continues tomorrow at our usual time, 1 p.m. For those of you that are in Nigeria, it is 7 p.m. Those of you watching us from London, it is 6 p.m. tomorrow. Yes, it will not be too long. It will be like 25 to 30 minutes. We are going to be praying every day till the Lord asks us to stop. So the prayer continues tomorrow at 1 p.m. I want you to invite your friends, invite your families to fellowship with us. And I pray in the name of Jesus, it shall be a profitable year for you. The Lord asked me to pray for somebody once again. Ẹni tó máa dì ẹ́ mú, afinimọ̀nà tó máa dì ẹ́ mú lọ síbi tó ti máa ṣoríire, afinimọ̀nà tó máa dì ẹ́ mú, bóun tó yẹ kó o ṣe rè, ọ̀nà tó yẹ kó o tọ̀ rè, ibi tó yẹ kó o gbà rè, táyé rè á fi dá. Mo gbàdúrà fún ẹ, torí Olúwa ní tún sọ, between the first 40 days of this year, ó yá lọ pàdé ẹ. Mo ní kó lọ pàdé ẹ. O ò ní dánìkan wà mọ́, o ò ní gbégbé ayé àdánìkan wà mọ́. As from today, you will not live a lonely life. Kò ní kù wọ nìkan. O ò ní gbáyà ìrà láàánú mọ́, o ò ní gbáyà ìrólóore mọ́. Aláàánú àti alátìlẹ́yìn wọn á wá ẹ rí. It shall be well with you. See you tomorrow at 1 p.m. God bless you. Bye bye.